Bí ìyàwó yóò bá lè máa gba abẹ́rẹ́ 6 6 months, ẹ̀yin ẹ máa lo rọ́bà ìdáàbòbò.
Ṣé ẹ̀yin náà lè lá súwìtì pẹ̀lú láìlọ́nù lára?
Ok, kí lẹ fẹ́ ṣe báyìí sìn?
Ẹ tiẹ̀ mọ nǹkan tí mi fẹ́ kẹ́ ẹ ṣe fún ẹ, yọ ilé ọmọ rẹ sọnù, kẹ́ ẹ yọ sí kànga.
Ṣé ni bó ṣe wà yìí, òun ní kẹ́ bá mi tẹ̀ lọ́dà.
Kò sí láka inú ọ̀rọ̀ tẹ sọ yìí rárá, tẹ sójú bí ìfòsùn ajé àtijọ́.
Kí
Mo ní ibì kan tó wà important tí mo láti sáré dé.
Bí o tiẹ̀ ju just 2 hours tí ẹ̀ sì bá mi ṣeré kó tó lọ náà.
Mi ò ní 2 hours bí ṣe wà yìí. Tí mo bá dúró pẹ́ báyìí, nǹkan máa bàjẹ́.
Kí ló kàn mí pẹ̀lú yẹn?
Ẹ jọ̀ọ́, ó tó tó tẹ̀ ti rí káyìn báyìí.
Daddy, ṣẹ́rí ńgbà tí máa délé lálẹ́ àná, wọ́n sọ fún mi pé ó ti tó ọ̀sẹ̀ kan àbọ̀ tíyàwó mi ti jáde nílé.
Sọ gbádùn ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ wọ́n sí nìsín. Ọ̀wọ́n ń bẹ sọ́jà, ó rí sọ́jà rí kọ́, ṣé kó má bàa yàn án bọ̀n kọ́ lọ gbé bàbá owó sì ti gba ọ̀tá rẹ̀ dànù rí.
Àbí kí ló ń ṣe ẹṣẹ́ tó dẹni tó gbé máa bá gbajúmọ̀ jẹ́ fún ẹ̀sìn.
Mr. Man, take it easy. Ọ̀rọ̀ obìnrin ni, kò le tó yẹn rárá.
Mi ò rò pé mo bá yín sọ ara àtọ̀rọ̀, so please respect yourself.
Here is my ID card.
I'm sorry, sir.
Kí ló dé?
Kí ni sí o sọ fẹ́ káwọn ọmọ wọn gbariwo wá jalè. Ìwọ lo kọ́kọ́rọ́ ńlá, ó fi ti ilé iṣẹ́.
Kí kí lè fún mi jàre.
Ọtí ilé iṣẹ́, ó fi kọ́kọ́rọ́ pamọ́. Kọ́kọ́rọ́ nǹkan jọ sanwó sane lè tipa ọgbà ẹ̀wọ̀n tí mò ń wọ̀, tí mò ń wọlé, tí mò ń jáde, ọwọ́ àmọ́ ọwọ́ àtipa ó kó bá rẹ̀.
Ẹ jẹ́ n sọ òótọ́ kan fún un. Bí kì bá ṣe àgbàlagbà tẹ́jẹ́ ni, tó bá jẹ́ akọ ẹgbẹ́ mi ló sọ ọdún tó sọ yẹn, màá ní bóyá orí ẹ̀ dàrú.
Mi bínú o, bó jẹ́ ṣe pé wèrè mú wèrè lóde ni ọmọ mu tí o bàbá ń díjà lẹ̀.
Èló ni gbogbo calculator wo wa gan?
Gbogbo ẹ̀ pẹ̀lú owó mi, ó jẹ́ 7,000.
7,000. Kí ló dé? Ajági ọ̀jẹ̀ ni.
Ṣẹ́yìn nìkan lẹ jẹun 7,000 ni.
Na wíwì.
Bàbá, ṣe tẹ bá pẹ́ kan tó mówó mi jáde, àti fìlà orí yín àti bàtẹ́sí yín, gbogbo tẹ́kọ̀ sára ni màá gbà, kò dẹ́ ṣẹ́yìn nìkan, gbogbo yín ni.
Ẹ obi ẹ obi àti yẹ́lò orúkọ ń sínwín, ẹ gbá bàtà ta ni ẹni bá gbá bàtà rẹ sẹ́mi Ọlọ́run wà lẹ́tà lọ́wọ́ tó ń wò ní kíje.
Mọ́sárì mọ́sárì mọ́sárì.
Mọ́sárì kẹ̀.
Ẹ má dìmọ̀ báàgì.
Sórí kí ni sí ọgbọ́n orí rẹ burú ni? Kí ni sí ọ? Mìíràn yẹn kánú àlùbọ́sà pọ́ńdò. Nígbà tó mú àkọ́fù tó sọ yìí mọ́dì sẹ́mi wọn ni kò sọ mọ́dì ni. Ṣèbẹ́ pọ́lísìmẹ́tì mi ni. Má mọ́ ọ lọ síbi gbáyà mi o. Ẹ ẹ ẹ ìyá ẹ ẹ ẹ. O ti ní pẹ̀lú oríṣiríṣi tí ìrẹsì náà ni.
Àyìnláàdè.
Ta ni?
Èmi ní díà.
Ṣe ti báyìí sìn.
Sọ́kọ náà ló yìí ń pè ní.
Tó bá ti ń lọ sódò ẹ̀rùn, ó máa ń yà láàárọ̀, á wá wò mí.
Tánu sálápàtà lọkọ yìí ni.
Ẹlẹ́ran.
Alápàtà mo dára, àwọn èèyàn jọ wọn lójú yóò gé mi lórí kérékéréké gbogbo ara rẹ bí àwọn ní rìn lójú rẹ.
Ewo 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 sí bíbá.
Tí n bá ti dọ̀wọ̀, màá ní kó gbé ẹran wá fún ẹ.
Ẹ ní kó bá wa fi ṣàkíyèsí dáadáa o.
Ẹ wo ara mi orí mi lẹ jókòó lé o.
Ta nìyẹn? Ta ló ń sọ̀rọ̀?
Òun fẹ́ pa mí bí kẹ́.
Yé!